Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹ má bú àwọn Tinubu o. Àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ má bú àwọn Tinubu o. Normal, a kò máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ díẹ̀, a dẹ̀ máa padà gbà wọ́n mọ́ra ni, torí tá a bá lọ jẹ́ kí yẹ̀yẹ́ yẹn pọ̀ jù, ẹ má yẹ kó jẹ́ pé àwa ara wa la máa tún padà bàrà wa jà. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣá, nǹkan tó ṣẹlẹ̀ ò yé yín. Ṣé kí n sọ fún yín? Ah, Ọlọ́run rí i pé láti ilẹ̀, kódà èmi wà lára àwọn tó like Bọ́lá Ahmed Tinubu. Mo like Tinubu. Bẹ́ẹ̀ ni, tí kò bá rí báyìí, kò ní yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kí Tinubu láyà, àwọn tí wọ́n jẹ́ kí Tinubu padà rí ìmọ́lẹ̀, kí Tinubu tètè rí ìmọ́lẹ̀ Yorùbá Nation, kò ní yé wọn. Ó dẹ̀ ti wá yé wọn báyìí. Ní 2015 tá a máa dìbò tí Buhari ń bọ̀, ta ló jẹ́ kí Buhari wọlé? Idea tó lò tí Buhari fi win ní, tó fi win ní 2015, ta ló gba idea yẹn wá? Ta ló gba idea yẹn wá? Ṣebí Tinubu ló jẹ́ kí Buhari wọlé pẹ̀lú àdéhùn pé tó bá ti ṣe ọdún 8 títí ẹ tán, èmi ni máa ṣe president. Wípé tí Tinubu bá ti ṣe ọdún 8 tiẹ̀ tán o, èmi ló kan o, èmi ni máa ṣe president o. Àmọ́ láàrin ọdún 8 tó fẹ́ lò, gbogbo wa la mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí bá a ṣe gbàjọba lọ́wọ́ Jonathan. Má jẹ́ kí irú ẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Kó o dẹ̀ fòpin sírù nǹkan tá a fi gbàjọba lọ́wọ́ Jonathan o. Má jẹ́ kí irú ẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Wọ́n ń pààyàn lọ́tùn, wọ́n ń pààyàn lọ́sìn, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Tinubu ń tẹ̀ mọ́ Buhari létí bẹ́ẹ̀. Torí ẹ̀, àwa ọmọ Ìgbòho, àwa dà, àwa lolóríire. Ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ ká máa jó, ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ ká máa jó. Tinubu wá sọ fún Buhari pé tójú bá yẹjú, kóhùn má yẹ o. Gbàrà bí Buhari ṣe wọlé ní 2015 yẹn báyìí ló ti yọwọ́ Tinubu kúrò láwo. But Tinubu is a man of integrity, is a man of intelligence. Tinubu jẹ́ ẹni tó gbọ́n. Ìgbà tí àwọn Buhari tó wá rí pé, ah, Buhari wá fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, ó wá rí pé àwọn tún di Tinubu láti win ní 2019 yẹn, ó tún fa Tinubu lójúmọ́ra padà. Tinubu náà ó ń play along pẹ̀lú wọn. Kò tọ́ sí ọmọ Yorùbá lẹ́nu láti bú Tinubu o. Ẹ má ẹ̀ka bú Tinubu o. Ẹ̀hún lótìtọ́, selfish interest ó wà lára nǹkan tí ó ń ṣe Tinubu, ṣùgbọ́n Tinubu sì yàtọ̀ sí àwọn politician, àwọn tó ti ṣe president, àwọn ọmọ Yorùbá tó ṣe president tẹ́lẹ̀. Tinubu sì yàtọ̀ sí wọn o. Tinubu sì ní vision fúnlẹ̀ Yorùbá. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ wípé selfish interest Tinubu náà pẹ̀lú, but ẹ má yẹ ká bú Tinubu o. Ẹ má yẹ ká ṣe kí ni, ẹ má jẹ́ ká bú Tinubu. Ibi tẹ́ ti máa rí i pé kò yẹ ká bú Tinubu rèé. Tinubu wá sọ fún Buhari pé lẹ́yìn ọdún 8 tiẹ̀, èmi ló kàn o. It's okay. Ìgbà Buhari wá ń ṣèjọba yẹn, tó rí i pé kò sáàní àní, ẹni tóun fẹ́ bá ta game yìí, ẹni tó gbọ́n ni, kí lóun lè ṣe? Ó wò pé kàkà kékú má jẹ sèse, á fi ṣàwàdànù ni. Kàkà kékú má jẹ sèse, á máa fi ṣe kí ni? Á máa fi ṣàwàdànù ni. Tinubu dẹ̀ mọ̀ pé ọ̀hún, Buhari dẹ̀ mọ̀ pé Tinubu ò lè lọ sí party míì, APC náà ló máa gbá jáde. APC ni Tinubu máa bá jáde. Buhari wá ń ṣèkà kan fún Tinubu. Kí ní kà tó ń ṣe ni pé gbogbo dáadáa tó yẹ kí Buhari ṣe sí Nàìjíríà, nítorí títí Tinubu kò wá ṣe dáadáa. Ó wá ń ṣèkà, ó wá ń ba APC jẹ́, ó wá ń ba APC jẹ́, ó wá ń ba APC jẹ́, ó wá ń ba ẹgbẹ́ yẹn jẹ́, so that ẹgbẹ́ yẹn máa lè fọ̀, ẹgbẹ́ yẹn máa lè rùn. Ìgbà tó wá di Ọ̀rọ̀ election, ọ̀rọ̀ primary election, 2023 election ń bọ̀ lọ́nà. Buhari ló sọ pé òun fẹ́ lọ́síbàjò. Buhari ló sọ fámúsùn pé Amósùn ló kàn. Buhari náà ló sọ fún Fáyẹmí, Káyọ̀dé Fáyẹmí, pé òun ló kàn. You are the chairman of Governor Forum, so people will vote for you. You are my candidate. Go and get yourself prepared for 2023 election. Ó sọ bẹ́ẹ̀ fún Ọ̀ṣínbàjò, ó sọ bẹ́ẹ̀ fún Amósùn, ó sọ bẹ́ẹ̀ fún Rotimi Amaechi. Ó wá kọ́kọ́ fi orí àwọn ọmọ Yorùbá, ó fi gbára wọn lọ ná. Àṣẹ pé Buhari ready àti gbéjọba lẹ̀ fún Ahmed Lawan, which is Senate President, tó jẹ́ Fúlàní, tó jẹ́ Haúsá. Òun ni Buhari fẹ́ jẹ́ kó win ní ticket APC. But Tinubu wá gbọ́n. Tinubu wá pe gbogbo àwọn ọmọ candidate tó wà nílẹ̀ Yorùbá, ṣe meeting pẹ̀lú wọn ní, ẹ wo, ẹ wo PDP. PDP ti fa Àtìkù kalẹ̀, kò ẹ̀hún strategy àti win kò sí lọ́wọ́ yín. Èmi ni mo lè jà fún, èmi mo lè gbá kínní, èmi mo lè nu Àtìkù. Ó bá wọn yẹn sọ̀rọ̀. Àwọn olóṣèlú tó jẹ́ APC nílẹ̀ Yorùbá, lẹ́yìn Ọ̀ṣínbàjò, gbogbo àwọn tó kù wọ́n step down fún Tinubu. Tinubu win ní, ó win ní ticket l'under APC. Bó ṣe win ní ticket yẹn báyìí, orí Buhari fò lọ ni. Àtìgbà ẹni Buhari ti ń gbègbèsè bí Tinubu ò ṣe ní rí bẹ́ẹ̀ dé. Torí ẹ̀, àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ má yẹ ká bú Tinubu o. Ẹ má jẹ́ ká bàbá yẹn ríta, bàbá yẹn rílé, bàbá yẹn mọ̀ pé òun ti ṣe àṣìṣe. And who is Tinubu before Buhari? Buhari ti ṣe president rè, governor lásán ní Lagos State òun ni Tinubu ṣe. Buhari lágbára all over the 36 states ta ní Nàìjíríà. Tinubu lágbára lórí only Lagos State alone. Ó lójú àṣẹ tí Tinubu lè pa ní Ọ̀yọ́ State, ó lójú àṣẹ tó lè pa lẹ́kìtì State, ó lójú àṣẹ tí Tinubu lè pa ní Delta State. Buhari has the power all over the state. Tinubu rí i pé it is time for Yorùbá land to be great, láti correct gbogbo àṣìṣe táwọn ti ṣe sẹ́yìn. Buhari ti rí mission yẹn. Buhari ò dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá gbérí. Àwọn Fúlàní wọ́n ti ràgà bo Buhari yíká, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá gbérí. Ìgbà tí Buhari wá rí bẹ́ẹ̀, ó wá rò pé kí ló kàn ju pé kí ni kóhun ètò dẹ́kù kí kóhun fi lò ní president. Ó rò pé ìtókù kóhun lò ní president, kóhun dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́ so that àwọn èèyàn fi ní dìbò fún Tinubu. Àwa táwa ń pè fún Yorùbá Nation, ṣáwá ṣi nọ́mbà mú? A ṣi nọ́mbà mú. Gbogbo àtàwa sọ pé Yorùbá Nation ni, Yorùbá Nation ni o. Ẹ wo bí àti Yorùbá Nation àti èmi ló kàn, èèkan náà lájọ ń jà fún. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká gbárùkù ti Yorùbá Nation. Buhari ti bà ayé Tinubu jẹ́. Tinubu ò níbì kankan lọ. Tinubu sì ń padà bọ̀ nínú Yorùbá Nation. Ẹ má yẹ ká bá Tinubu jà mọ́ àwa tá à ń ṣe Yorùbá Nation, kí Tinubu lè rí núrò, kó lè rí pé kómìnira jọba nílẹ̀ Yorùbá, Yorùbá Nation yẹn, kí Tinubu lè rí pé òun ni next, kó lè support bàbá wa Olóyè Aládìsá ọmọ Adéyẹmọ, kó lè support wọn, kí Tinubu náà lè so ẹni tó máa mọ́bọ ó máa ṣe bí ọ̀bọ. Èmi gbà ládùúrà wákàtí ọ̀wọ̀ yìí, tó bá já sí wípé Ọlọ́run ò tí arrest Tinubu fún Yorùbá Nation, mo bẹ̀ lọ́run, mo jẹ́ ọmọ Yorùbá, mo láṣẹ láti gbàdúrà pé Ọlọ́run ò báwo arrest Tinubu fún Yorùbá Nation, kílẹ̀ Yorùbá lè wà ní ilẹ̀ olómìnira. Àwa gbogbo ata agitate fún Yorùbá Nation, bó ṣe rí ni mo ṣe sọ fún yín yìí. Buhari wá ń bayé, ó wá bàjọba APC jẹ́ so that Tinubu ò ní ráyè débẹ̀, so that ilẹ̀ Yorùbá ò ní ráyè take over. Àwa dẹ̀ ti yan agitate fún Yorùbá Nation tipẹ́tipẹ́, nítorí pé kíni, a ti rí kíní pé zero ni. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ẹni tó ń ṣẹ́jú nínú òkun. Ta ló ń pè mí yìí? Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, tí ó wá ń ṣẹ́jú báyìí, tó ń ṣẹ́jú báyìí. Ẹjọ́, ta ló máa rí pé ó ń ṣẹ́jú? Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn.
Nǹkan rere kan kò lè ti ilẹ̀ aṣálẹ̀ jáde, nítorí pé kí ni? Nàìjíríà ti bàjẹ́. Orí Buhari kọ́ ló ti bàjẹ́, Buhari ló wá fọ́ lójú pátápátá. Ká má tanra wa, Ibo ló bà Nàìjíríà jẹ́ látàrí ìjọba ológun dẹ̀ ni. Láti gbà yẹn ni problem ti dé. Àtìgbà tó ti fi Ibo ṣe olórí, tí Ibo ti rí prime minister ṣe, àtìgbà yẹn ní Nàìjíríà ti bàjẹ́. Wọ́n pàṣẹ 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 di àsìkò yìí ni. Ọmọ pé Tinubu ti weak, kò lè jà fitafita bó ṣe ṣe ní 2015 tí Buhari máa débẹ̀. Ọmọ pé Tinubu ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́ ṣe fẹ́ lọ opportunity yẹn pé ẹ jẹ́ ká fìyẹn ṣẹ̀ǹkì ẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Tinubu, ẹ má bá wa tá à ń ṣe Yorùbá Nation jà, ẹ má bá wa jà, ẹ má attack wa. Wà láìtàláì, Yorùbá Nation kì í ṣe selfish interest. Mo fi Ọlọ́run, mo fi búra, Yorùbá Nation kì í ṣe selfish interest. Yorùbá Nation kì í ṣe selfish interest o. Ok, lára àwọn tí wọ́n súnmọ́ olóyè gbọ̀ngbọ̀ngbọ̀n, ìkan lára wọn ni Mr Wisdom. Mo kí yín, bàbá mi. Ṣé ẹ gbọ́ rí kí Mr Wisdom jáde kó wá ṣépè fún Tinubu? Ṣé ẹ gbọ́ rí kí Mr Wisdom jáde kó wá bú ọba kan? Ṣé ẹ gbọ́ rí kí Mr Wisdom kó jáde kó wá ṣépè fún olóṣèlú kan? Mr Wisdom keep on agitating for good for Yorùbá Nation every blessed day. Ìgbà tí controversy fẹ́ wáyé lórí ọ̀rọ̀ ó ṣọ̀kan lọ́mọ kò ṣọ̀kan lọ́mọ, táwọn other agitators tó ń bú ọ̀kan lọ́mọ, tó ń bú MC, kí ni Mr Wisdom ṣe? Ọ̀kan lọ́mọ don't know Sunday Igboho. Ọ̀kan lọ́mọ himself ó sọ wípé ẹni tó mọ Sunday Igboho ju òun lọ, òun náà ni Mr Wisdom. Mr Wisdom dẹ̀ jáde síta, ó dẹ̀ sọ biography Sunday Igboho fún wa, ibi tí Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho tàbí tó ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀ fún wa pé báyìí ni, báyìí ni Aládìsá ọmọ Adéyẹmọ, báyìí ló ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ó kọ́ṣẹ́ báyìí, ó ṣiṣẹ́ báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ṣé yẹn fàjà? Ẹ má jẹ́ ká bára wọn jà. Ṣé orí nǹkan tó yé èmi àti ẹ tá à agitate fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kò yé àwọn tó ń tẹ̀lé Tinubu. Àwa tá à agitate fún Yorùbá Nation, a fẹ́ kí ilẹ̀ Yorùbá dáa. Àwọn tí wọ́n agitate, àwọn tí wọ́n ń tẹ̀lé Tinubu, àwọn fẹ́ jẹ́ ń bẹ̀ ni, àwọn fẹ́ kówó sápò tiwọn, àwọn fẹ́ bí happy. Àwọn tí rò wípé ilẹ̀ Yorùbá ò lè dá, wọ́n ti rò pé a lè rí òmìnira yẹn gbà bọ̀. Pẹ̀lú bí nǹkan ṣe rí, àwọn náà ti mọ̀ pé Yorùbá Nation, no going back ni. Wọn ò ní choice, wọ́n mọ̀ pé àwọn ń padà bọ̀. Ẹ má wàá jẹ́ kó wá lo àwa Yorùbá against ara wa, nítorí pé kí ni? Tí Tinubu bá padà lulẹ̀ finally, kò ní choice, ilé làbọ̀ sí mi oko. Kí ni mo sọ? Ilé làbọ̀ sí mi oko. Tí Tinubu bá lulẹ̀ finally, ilé làbọ̀ sí mi oko. Ọ̀dọ̀ àwa táwọn agitate fún Yorùbá Nation, ọ̀dọ̀ wa lọ́sì ń bọ̀. Èmi bẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn kó arrest Tinubu fún wa, torí pé kí ni? Mi ò fẹ́ nǹkan tó máa jẹ́ problem fáwa táwọn agitate Yorùbá Nation, nítorí pé kí ni? Ìwúrí ńlá òun ni kíru Tinubu yẹn. Ẹ gbàgbé, kò sẹ́ni tí ò ní past, kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò lè lò. Ẹ má rò pé bóyá torí pé Tinubu ẹ ó ti ṣe gbá kan, EndSARS, ìgbà kan, àwo kan. After all, gbogbo kínní tó bá jẹ́ Tinubu á jẹ̀yà tiẹ̀. Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè lò. Wàláì hazim, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ẹ má jẹ́ ká bú Tinubu o. Ẹ má jẹ́ ká bú àwọn tó ń tẹ̀lé, àwọn ọmọlẹ́yìn Tinubu. Ẹ má jẹ́ ká bú anybody. Ẹ jẹ́ káwa máa sọ dáadáa nípa Yorùbá Nation pé àtàbà gba Yorùbá Nation, epo currently by Ogun State lèmi wà, mo wà ní Ọdẹ́dá Local Government ní Ọbántoko. Wọ́n ń ta epo ní ₦350 per litre. Pẹ̀lú ₦350 per litre yẹn náà, a máa tò, a máa wọlé já, a máa tò ní ká tó ríra. Àwọn èèyàn á fẹ́ lura wọn pa lórí ẹ̀. Kò sí nítorí nǹkan méjì láti fi jẹ́ má jẹ́ kí wọn Yorùbá kó débẹ̀ ni. Ìgbà tá a ti wá rí i pé Fúlàní tó dominate gbogbo Nàìjíríà báyìí, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá débẹ̀. Ìgbà tó ti jọ yéèmà àti ẹ kí wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá kó jẹ president, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá kó débẹ̀, jọ kí ló yẹ ká ṣe? Ṣebí ṣe ló yẹ ká gbárùkùtù ti ara wa ni, ká gbárùkùtù ti ara wa, kájọ ṣe ra wa lọ́kan ṣoṣo, kájọ ṣe ra wa lóṣùṣù ọwọ̀, kájọ ṣe ra wa lóṣùṣù ọwọ̀. Tó gírí ò bá lánú, aláǹgbá ò lè wò gírí. Ẹ má jẹ́ kí n tàn yín. Tó bá padà dìbò ní 2023, tí Tinubu ò bá wọlé, á ti mọ̀ pé Peter Obi ò lè wọlé. Wàhálà, ẹ lọ kọ date ní sílẹ̀. Today is 29, is 31st of January 2023. Èmi Bayo Black.
Ẹni mo sọ wípé Peter Obi kò lè win ní state tí election bá wáyé. Peter Obi ò lè win ní state méjì ní Nàìjíríà, kò lè win ní two states. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àtìkù ní presidency ń ṣiṣẹ́ fún báyìí. Tàtìkù bá wá wọ bẹ̀, ọ máa fẹ́ máa lo so ẹ mọ̀ pé àwa ṣáà máa agitate fún Yorùbá Nation lọ. Plan tó wà lẹ̀ ni mo sọ fún yín yìí o. Ọmọ wa fẹ́ máa lo Yorùbá ara wa láti máa fi attack ara wa. Ọ máa fẹ́ máa lò wá láti máa fi attack ara wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bó ṣe ń lo Fúlàní láti fi ba ìjọba, láti fi attack Buhari, láti fi bàjọba ẹ̀ jẹ́, bó tẹ̀lé jẹ́ pé Buhari náà lòun lo Fúlàní bàjọba rẹ̀ jẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa. Okay, for example, and agitate fún Yorùbá Nation. Ọjọ́ wo lẹ ti rí kí Yorùbá Nation agitator kan kó gbébọn, kó lọ sáàrin ìlú, kó máa sọ pé ẹ̀yin ẹ support Yorùbá Nation, a máa pa yín, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn bẹ́ẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn lu àwọn èèyàn bẹ́ẹ̀? Ẹ lọ bọ àwọn tó ń ṣe Biafran, wọ́n pa àwọn kan ní ESN, Eastern Security Network. Wọ́n ní àwọn ní security network Yorùbá, àwọn ní security network Biafran, tí wọ́n dẹ̀ ń dú àwọn èèyàn bíi Fúlàní. So àfi ká jẹ́ kí ìrẹ́pọ̀ kó wáyé láàrin gbogbo àwọn ọmọ Yorùbá, kí irú yẹn kó máa padà ṣẹlẹ̀, kó má lọ já sí pé ọmọ á wọ aṣọ Ìgbòho, aṣọ Yorùbá Nation, wọ́n á lọ sáàrin ọjà, wọ́n á máa lọ máa pa àwọn èèyàn láti fi bà Yorùbá Nation jẹ́. Ẹ jẹ́ ká preach Yorùbá Nation with peace. Ẹ̀yin ọmọdé, ẹ pọ́n àwọn àgbàlagbà, àwọn olóṣèlú, ẹ pọ́n gbogbo wọn lé. Bó tẹ̀ wulẹ̀ jẹ́ pé wọn ò hùwà àpọ́nlé, ẹ má jẹ́ kó tẹnu wa yẹ̀yẹ́ wọn. Fúnra ara Ọlọ́run, tásìkò bá tó lọ́dọ̀ Ọlọ́run, òun náà rè náà. Àsìkò ló tó lọ́dọ̀ Ọlọ́run ní àárín ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ló fi ń ṣẹlẹ̀. Lórí bàbá wa Awólọ́wọ̀, wọ́n sọ ọ̀rọ̀ kan. Mo wo fídíò yẹn ní orí page, òkè orí page Mr Wisdom náà ni mo ti wò tí wọ́n post ẹ̀. Mo ti máa ń gbọ́wọ́ yẹn tẹ́lẹ̀. Màmá àgbàlagbà kan náà tí wàá sọ ọ̀rọ̀ yẹn. Kí màmá yẹn sọ? Màmá yẹn ní bàbá Awólọ́wọ̀ sọ wípé àsìkò kan ń bọ̀ táwọn ọmọ Yorùbá máa mú owó dání báyìí tí ó já sí pé kò ní wúlò. Ẹ jọ, ṣé owó tún wá wúlò mọ́ báyìí? Èmi ò lè sọ that state. Ẹ mọ̀ kí màmá sọ, màmá là. Ẹ ti mú èmi lánàá kó tó dé ní. I am for peace. I am a man of peace. Ẹ mọ̀ mi lánàá kó tó dé ní. Ẹ ò mi mọ̀ bóyá ọ̀gá mi Mr Wisdom, mi mọ̀ bóyá wọ́n ṣì ń wò mí. Ó wù mí kí n mo máa bá Mr Wisdom chat. Ó wù mí kí n gbé yín wá sórí program nítorí Ọlọ́run. Ọ̀tẹ́ bá ṣì ń wò mí, ẹ jọ̀ọ́, ó wù mí kí n gbé yín wá sórí program. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí tọ́lọ́, ó wù mí kí n gbé yín wá. Ẹ jọ̀ọ́, mo náà béèrè kan tí mo fẹ́ béèrè ní ọwọ́ yín. Ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run. So ní Ogun State, ní Abẹ́òkúta tèmi wà lọ́jọ́ tòní, ní kí n má dárúkọ báǹkì bá àwọn báǹkì, àwọn ọ̀ máa dárúkọ àdúgbò táwọn báǹkì yẹn wà. Mí ní dárúkọ báǹkì yẹn. Báǹkì kan, àwọn báǹkì kan wà ní Òṣìẹ̀lẹ̀, àwọn báǹkì kan wà láṣẹ́rò, àwọn báǹkì wà ní Kútọ̀, báǹkì kan ní Kútọ̀, àwọn báǹkì kan lókèlèwó. Táwọn èèyàn bá lọ, táwọn èèyàn bá kówó lọ síbẹ̀, tó bá fẹ́ withdraw, ₦2,000, ₦2,000 ni wọ́n ń dispense fún wọn ní orí counter. ₦2,000 ló ń fún wọn lórí counter. Kí èló mo sọ pé wọ́n fún wọn lórí counter? Wàláì, ₦2,000, wàsùwàsù àti ₦100 ni wọ́n fún wọn lórí counter. Ọ̀pọ̀lọpọ̀ ATM n'Abẹ́òkúta, ọ̀pọ̀lọpọ̀ ATM ò dispense. ATM tó bá jàjà máa dispense, ẹ lọ wò, ẹ máa bá bí èèyàn 100 níbẹ̀, wọ́n á fẹ́ nu ara wọn pa. Ó kọjá third world war, ó kọjá third world war. Bẹ́ẹ̀ ṣe máa ti ba nìyẹn. Ẹjọ́ adẹ̀sọ́pá níjọba, kí la gbé, kí la jù, kí la ṣe tá a fi deserve gbogbo irú àwọn nǹkan báyìí? Kí la ṣe tá a fi deserve gbogbo punishment báyìí? Ẹ yẹ ká ronú sí o. Àwọn ọmọ Yorùbá àtàwọn táwọn agitate fún Yorùbá Nation, àtẹ̀yìn ọmọ Tinubu, àtẹ̀yìn ọmọ Yorùbá tó jẹ́ pé ẹ support Yorùbá Nation, ẹ support Tinubu, Peter Obi lẹ́yìn bá lọ, ah ah ah, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn. Àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ̀tẹ̀lé Àtìkù lọ, ah, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn. Àti ẹ̀yin ọmọ Yorùbá tó yá sí pé ẹ tẹ wà tẹ̀lé Tinubu, ẹ tẹ̀lé Yorùbá Nation, ẹ tẹ̀lé Àtìkù, ẹ tẹ̀lé Òbí, ẹ tẹ̀lé àwọn dẹ̀dẹ̀wùrẹ́ kan, àwọn candidate tó yẹ pé ẹ mọ̀ pé wọn ò lè win ní polling unit wọn, tẹ́ ẹ mọ̀ pé wọn ò lè win ní polling unit wọn. Nǹkan tó bá ju ohun òun la fi ń wéra wọn o.
Èpo ẹ̀pà òun ló jọ pósí ẹ̀rìírí o. Ẹ má ẹ̀ka tanra wa o. Ibi tọ́rọ̀ Nàìjíríà, ibi tó gbé dé yìí, tó bá sọ pé ká ní plan A, which is Yorùbá Nation, tó bá sọ pé ká ní plan B, which is Tinubu, ẹ jọ, plan A wa, Yorùbá Nation, ó sì solid o. But torí pé àìtí rí independent, àìtí rí kíní yẹn gbà, a wò pé ká lọ fún plan B. Plan B ta fẹ́ lọ fún náà kọ́ ni ẹni tó yẹ kó léwájú náà kọ́ ni Buhari ti gbàbọ̀dé náà kọ́ ni Buhari ti bà plan B jẹ́ yìí. Plan B ló ti bàjẹ́ yìí o. Ẹ jẹ́ ká tètè dúró lórí plan A o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè dúró lórí plan A. Kódà ẹ jẹ́ ká tiẹ̀ assume pé wípé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé game changer ni Tinubu, gbogbo ọgbọ́n tí bàbá wa Tinubu máa ń dá pé bóyá wá dá gbogbo ọgbọ́n yẹn náà wá wọlé. Ẹ jọ, ṣàpẹẹrẹ pé bàbá Tinubu lè rí dáadáa ṣe, ṣàpẹẹrẹ ẹ̀ wà? Buhari ti fọ́ Nàìjíríà lójú náà. Gbogbo ọ̀rọ̀ náírà tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ petrol, ọ̀rọ̀ everything, àìtí lè mọ̀ nísìn. In the next 2 months, láàrin oṣù 2, a máa mọ̀ lára. Láàrin oṣù 2, láàrin oṣù 2, a máa mọ̀ lára. Mi nífẹ̀ẹ́ nu mi sàn kan tí ò dáa bọ̀. Mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá, mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹjọ́ tí mi.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch you in the next video. Bye guys.